Assalamu alaikum fáwọn tó kó mi jẹ́ proper. Proper, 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 proper. Assalamu alaikum fáwọn tó kó mi jẹ́ proper.
Asalaamualeykum fọmọ náà, àrólé alága, flog ẹni maga, flood ẹni bàgà, ṣara sound tó fọkàn balẹ̀ street ọmọ mi gàpà, tọ́sán mi di olùṣọ́tọ̀, hail me as the papa. Ẹ kíra fáwọn ẹrúkú mi ní street tó máa béèrè mi, tí bá kọ́ tí mo freestyle wá tó sọ pé sírè ni, ìyẹn tó ṣe kókó kóbi tóbi mi ti jèrè mi, ẹlẹ́kọ̀ọ́ òjèrè ṣe bó sọ fún mi pé òjèrè ni, ojú ẹ̀jẹ̀ làwọn tèmi wà ní Ghana no mercy, gbogbo mo rí anybody jọ tó bá bẹ́ǹsì, rẹ̀fà tí gan ti wọlé, ẹ lọ bẹ́ǹṣì bẹ́ǹsì, mo wà pẹ̀lú àwọn lion, àwọn tó fa kùsì. Wọ́n ní flows mi too sweet àfi ti sugar cane, jami ti gbére ajá 100 ó ti gbẹ́rọ plane, igbó làwọn tèmi faniga no cocaine, C3 X na original cyclopropane.
Let's talk about the Gucci's, Giuseppes and Ferragamos. Versace belt firm enough to hold my fucking ammo. I want they don't want me to prosper. Assalamu alaikum.